Sára ọmọláyé ìyàwó mi kọ́ àtàwọn ọmọ òní sunkún lórí gbogbo. Àbúrò láyé mi sàmú ẹ̀ lọ. Ọkọ̀ àwọn tá àwọn ìyàwó arábá bí ọ̀rẹ́ ẹgbẹ́ wá ní ọ̀tí. Ẹ̀ bá jayé títí. Gbogbo àwọn tẹ̀wọ́ yìí, àjẹjẹ kékeré láti kékeré ní òbí. Yóò sí kọ́ọ̀dù, kò sáìdì. Ìgbàdúrà ọmọ ọmọ rẹ̀. Kọ́ọ̀dù. Ọmọkùnrin yìí rẹ̀ wálé. Ọmọ tó kọ sí lọ́wọ́. Ọmọ tó kọ sí lọ́tọ̀. Ọmọ mi ní ìṣẹ́jú díẹ̀, Committee of Friends ló fọ́. Fọwọ́dé láti Ìjẹ̀bú. Adébọ́lá ọmọ tó kọ sí. Lagos. Àwọn tẹ̀mí orí sábà, orí Dẹ́mọ́lá Lagos, orí Sàfúrẹ́lẹ̀, orí Míkì Ṣíkà. Orí Kọ́sá, orí Ẹnumọ́, orí bí ọdún Lagos, orí Jò, Ànàdé Jíù, orí Mùsùlùmí Fúrẹ́sì. Fúrẹ́sì. Orí Kàbírù, ọmọ Jímbà, gbogbo yín ẹ̀kọ́ àdúrótì, lòdì ọgbọ́n ọ̀la. Àbùdá Yusuf, gbogbo yín kọ́ kí Yusuf Àbùdá. Àwọn tẹ̀lé àyìnbó wá sí ìlú ṣe. Ṣé ọmọ ìgbẹ́lú? Ẹ bá dé London, ẹ bá mi kí sọ̀kú ọ̀la rí mi dé. Wọ́n mi bá mi sọ̀kú ẹ̀lẹ́. Lárí mi dé ní sọ̀kú ẹ̀lẹ́. Ọmọ tó kọ sí. Ibi ṣíta, má gbàgbé àkàndé ní ṣíta tó fẹ́ bá mi kí. Àlàdé ní Toronto. Kíkọ̀rọ̀ mi wọ ní ìlú ẹ̀ṣẹ̀ wo. Ọmọ bẹ́ẹ̀ rẹ̀ láti Ìjẹ̀bú.